A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba àánú. A ti wo gbogbo comment ẹ̀yin èèyàn wa lórí wáàsí tí àáfàá Mutiu tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́, nípa pé ọ̀kan ni gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ̀sìn wa lè yàtọ̀, oníṣẹ̀ṣe lè wà, mùsùlùmí lè wà, Kìrìsìtẹ́nì lè wà, ṣùgbọ́n a ò gbọ́dọ̀ ti torí ẹ̀sìn ká bara wa jẹ́ tàbí ká ba ilẹ̀ wa jẹ́, ká má ti torí ẹ̀sìn ká ba ẹbí jẹ́. Now, mo fẹ́ wo àwọn comment méjì mẹ́ta tó wọlé kó tó di pé wọ́n tẹ̀síwájú. Mo kọ́kọ́ kí n sà, bàbá wa Adémọ́lá Ọláìwọlá Olúdé. Wọ́n ní, "Point of correction, sir. Islam has been in Nigeria, in Africa for long. Usman Dan Fodio met Islam in Yoruba land." Then ẹnìkan náà sọ̀rọ̀, Àsìmọ́wò Ọláolúwa Lawal. Wọ́n ní gbogbo ọmọ Yorùbá, ìṣọ̀kan, àlàáfíà ló lè mú ògo Ọlọ́run Elédùmarè wá sí ilẹ̀ wa. Bàbá wa Adémọ́lá Ọláìwọlá tún sọ̀rọ̀ again. Wọ́n ní, "Kindly note that Assyria was located in the northern part of Mesopotamia." Ọlọ́run má jẹ́ kí yín ká o. "Which corresponds to the most part of northern day Iraq, as well as part of Iran, Kuwait, Syria and Turkey. Babylonian today is the whole of modern day Iraq, Assyria in the north, Babylonia in the south." Now, Abdulrasaq Kehinde Ibrahim wọ́n ní, "No force in any religion. We live in peace, harmony among ourselves. Let us tolerate, respect each other in their religion. Thank you." Alamutu the Ben wọ́n ní, "50-50 on this. I don't believe totally on this." Yeah. So àwọn èèyàn ti comment gan tó pọ̀, but ìtó jẹ́ kókó ni pé ká mọ bí tá à ń lọ, ká dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n mi ò ní fẹ́ gbénú ọlọ́rọ̀ sọ̀rọ̀, màá fẹ́ kí wọ́n sọ kọ́dẹ̀ ṣàlàyé kí ni nǹkan tí wọ́n ní sọ sí gbogbo ọ̀rọ̀ tí ó ń lọ yìí nípa wípé ẹ̀sìn Islam ká gbà láàyè nílẹ̀ Yorùbá, ká má dẹ̀ fi tako ìṣẹ̀ṣe, ká má dẹ̀ fi tako Christianity, kó ní kálukú ṣe tiẹ̀. Ìjọba ọ̀run ni gbogbo wa ń lépa. Ìwà ló ń gbéni débẹ̀ o, kì í ṣe kéèyàn jẹ́ aládàáni kan jọpọ́n àbí pé kárí mi kárí mi, kó má fẹ́ kọ́ rẹ́ ọmọ ẹlòmíì. Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn lórí gbogbo tá a bá ṣe láyé. You are welcome, sir. Àfáà Mutiu, kí lẹ ní fáwọn èèyàn wa lónìí?
A kí gbogbo ilé, ẹ káalẹ́. A sì kí gbogbo bá a ṣe máa ń ṣe, àwọn àfá àgbà, àwọn wòlíì àgbà, àwọn pásítọ̀ àgbà, àwọn olúwawo àgbà tí wọ́n ń fà sókè pé kó lè dáa, kó má bàjẹ́, kò ní bàjẹ́ fẹ́yìn náà. Àwọn tí wọ́n tún ń fà sílẹ̀ náà, akẹ́yìn náà pé ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ọba lẹ́sàn yóò san ní kálukú wa lẹ́sàn. Gẹ́gẹ́ bí àwọn àbáwá tán bá comment, a parọ́, àwọn náà sì parọ́, torí pé ọ̀rọ̀ tá a sọ náà ni pé Ànábì Musa tán pè ní Mósè lá ní yóò kó wọn délẹ̀ lérí, ṣùgbọ́n Jóṣúà ló gbògo. Nígbà ayé Jésù náà, àwọn kan ti dé ti ń ṣèyìn eré káàkiri bíi Jọ́ọ̀nù kó tó di pé Jésù dé, Jésù lágbógo fún. Bẹ́ẹ̀ nígbà ayé Mọ́mọ́ náà, àwọn kan ti wà ní Arabia tó ti wọ́n ń ṣe iṣẹ́ Ọlọ́run káàkiri kánábì tó dé, Ànábì lágbógo fún. Lóòótọ́, ó lè wà lóòótọ́ pé wọ́n ti ń wá sí ilẹ̀ yìí, Áfíríkà, Islam ti wà kí Usman Dan Fodio tó dé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀, Usman Dan Fodio la gbógo ògo yẹn fún pé òun ló tan Islam káàkiri, tó bó tẹ̀ jẹ́ pé ó ti wà nílẹ̀ Yorùbá. Ẹ ṣé bàbá mi, adúpẹ́ o, àbúyín wa àtọyìn bò, ẹ ṣé mo dúpẹ́. Àtàwọn tó kù náà, ẹ ṣé mo dúpẹ́. Èyí tá a fẹ́ fún wa mú alẹ́ ní náà ni pé à ń pe Alinjil. Tá bá ní Alinjil náà ń pè ní New Testament. Àwọn òyìnbó ló pè New Testament fún wa o. Alinjil ní èdè wọn ní nígbà tí bá lọ wọnú dictionary àwọn Lárúbáwá, ẹ máa rí kẹ́límọ́tù Yunani náà wà ń bẹ̀. Ìtumọ̀ ni pé Greek, Roman Greek language náà ń pè ní Alinjil. Àwọn náà ń pè ní evangelism. Arabia wa fẹ́ pè lẹ́nu tí wọ́n ń pè ní Alinjil. Ní Arabia tó ń jẹ́ èdè Hébérù ní tó ń pè ní bẹ̀rẹ̀ alibisharọ́tù, ìyìn rere, ìyìn rere nípa New Testament tó ń bọ̀, torí pé Testament ó ní í ṣe pẹ̀lú májẹ̀mú, májẹ̀mú tó ń bọ̀. Jésù wá sí ìyìn rere, kí ló fi ṣe? Tó bá lọ ka Matthew 3 verse 11, John the Baptist sọ fún bẹ́ẹ̀ pé ẹni tí ó ń bọ̀ ó tóbi jù ń lọ, ẹni tí yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptist wa. Ó sọ ń bẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀mí mímọ́? Ó wà ní Ẹ̀sáyà 11. Ìyẹn ni ẹ̀mí òdodo, ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí ìpamọ́ra, ẹ̀mí òye, ẹ̀mí ọgbọ́n ni ó fi máa ṣe wáàsí káàkiri. Èyí tó kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ ọjọ́ nìyẹn, torí pé ẹ̀ẹ̀mejì ni Jésù ó wá sílé ayé, àkọ́kọ́ àtẹ̀kejì. Àkọ́kọ́ bí ó ṣe wá sílé ayé lákọ́kọ́, òun ló wà nù Revelation chapter 12 verse 1 to 5, bí ó ṣe wá, bí ó ṣe padà lọ sọ́run. Ìgbà tí ó padà wá ló wà ní Revelation chapter 19 11 to 21. Ó tún wà nú Àìsáyà náà. Tẹ́ bá lọ wo ní Àìsáyà, bí ó ṣe wá, bí ó ṣe lọ, bí ó ṣe padà wá, Àìsáyà 52 verse 13 to 15 àti 53 verse 1 to 12, bó ṣe wà nìyẹn. Àwọn tí wọ́n gbọ́ wa yé, tí wọ́n ń bú wa, àbú àdá wọn lẹ́bi, torí pé ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ọlọ́run sọ́nù Alukuran bàdà ìsì asàtò wàlẹ̀ basmala, Quran 15:10 to 13, ó wà ń bẹ̀ pé Ọlọ́run ní wàhálà kọ́dí àrẹ̀sáré náà mí kọ̀bílẹ̀ kàfi sí yá ilẹ̀ awalin. Ọlọ́run sọ bẹ́ẹ̀ ni pé irú wọn àti ńgbà kọ́dáyé ń jọ sí náà, irú wọn náà wà ń bẹ̀. Tẹ́ bá lọ kà láti verse 10 to 13 yẹn, irú wọn náà wà ń bẹ̀ ńgbà tá a kọ́kọ́ dáyé ńgbà yẹn náà. So ńgbà tá a tó wá tún yín dá padà náà, ẹ̀ tún mọ́ ṣerú nǹkan báyẹn. Ìwọ tó gbọ́rọ̀ yé ni kò mójútó ọ̀rọ̀ rẹ nínú ọ̀rọ̀ Jésù tó ní Matthew 13 verse 10 to 17. Ó ní, "Ẹ̀yin ọmọ mi tí mo ń pa ọ̀rọ̀ lówe fún tẹ́ ń béèrè mi, mo ń sọ fún yín, ẹ̀yin lẹ lè gbọ́rọ̀ yẹn yé, àwọn ò lè gbọ́ yé. Torí pé tẹ́ bá tó wá gbọ́ yé tá a fún yín lọ́rọ̀ òdodo tán, tẹ́ bá wá mọ̀ lò, á gbà kò lọ́wọ́ yín, á gbé fún ẹlòmíì." Lẹ́yìn lọ́ọ́ máa ń pa òwe sọ pé ọwọ́ aláìní láti gbà fún ẹni tó ní. Ní tí ń sọ bẹ́ẹ̀ ni pé a ti fún ọ lódodo, mọ̀ ọ́ lò, tó bá ti mọ̀ ọ́ lò, á gbé fún ẹlòmíì ló ń sọ bẹ́ẹ̀ náà. Àwọn sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé New Testament wà tampered. Lóòótọ́ ni. Ìwọ lọ wo Revelation 12, kó kà láti 1 to 17, ó rí ń bẹ̀ pé nígbà tí Jésù rí Màríà mú láti tàn jẹ, ó padà lọ bá gbogbo ẹni tó bá ní àkọsílẹ̀ Jésù lọ́wọ́ láti tàn wọ́n jẹ. So ló fi jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ kún ọ̀rọ̀, wọ́n yọ kó nú ọ̀rọ̀ láti wá kó ẹ̀sìn papọ̀ láti Old Testament wá tí ò yàtọ̀ rárá rárá. Tẹ́ ẹ bá lọ wo àtìmọ́ sọ, tẹ́ ẹ bá lọ wo Second Chronicle 8 verse 13 to 16, tẹ́ bá lọ wo Quran 18 verse 55 àti Quran 30 verse 30, ẹ rí ń bẹ̀ pé kò yàtọ̀ rárá. Ọlọ́run ní àníṣe ojú ọ̀nà yìí, ojú ọ̀nà kan ni, kò ní yípadà láyéláyé. Ṣùgbọ́n àwọn kan ó wà lẹ́yìn ọjọ́ tí wọ́n mọ̀ yípadà pé ẹ̀ẹ́n báyìí la máa ṣe tiwa, tí wọ́n máa yàtọ̀ síra wọn, tí wọ́n máa àwọn kan ní Farisi àti sọ fún yín náà. Tó bá lọ wo Báìbù àtọ́ka, tó bá lọ wo ẹ̀yìn dictionary wà ń bẹ̀ tó ń túmọ̀ Farisi síbẹ̀ pé Farisi àwọn ni wọ́n kó gìrì mọ́fin Mósè, tí wọ́n tún wá fi nǹkan míì kún bí ọjọ́ ayé sì ń lọ sí, ló jẹ́ kí gbogbo ẹ̀ kó yàtọ̀ báyìí. Ìwọ tó bá wá ní òdodo, tó olódodo rẹ, àní ó mọ̀ lọ ṣọ́ọ̀ṣì, kó mọ̀ lọ mọ́ṣáláṣí, kó mọ̀ lọ lédì lọ, ṣùgbọ́n fi òdodo ṣẹ̀sìn Ọlọ́run Ọba. Kí lódodo? Mọ́ nínú ìkùnà sínú lẹ́nì kejì, mọ́dẹ̀ mọ́ búyàn ní ti ìkórira, mọ́dẹ̀ mọ́ gbàyàwó ìyá ní kejì rẹ. Òdodo tá a fẹ́ nìyẹn, ká nífẹ̀ẹ́ ara wa, tá a bá ṣe ara wa, ká bẹ̀rẹ̀ wa. Wọ́n bi Jésù pé, "Jésù, ṣé tá a bá tọrọ bá ṣe wà lẹ́ẹ̀mejì lójúmọ́, ká forí?" Jésù ní, "Ah, even more than that, kó o mọ foríjì, torí pé Ọlọ́run bá ní fìyà jẹ ní tí mọ̀ fún yàn nígbàdùn, òun ni ó san yàn lẹ́san iṣẹ́ rẹ̀." Ìmọ́tótó àti lọ́kàn àti lára náà láfi sin Ọlọ́run bá. Tẹ́ bá lọ́wọ́ Quran 8:29, tó bá ti lọ ní ìmọ́tótó nínú ọkàn, tọkàn rẹ̀ ò bàjẹ́, ó rí i pé gbogbo ojú ọ̀nà ìlọ́nà mọ̀ fi hàn ọ́. Torí pé bàbá Abraham kìí kú ṣe àáfà nínú àkọsílẹ̀. Àáfà àgbà yẹn náà ní Melikisedeki. Tẹ́ bá wo Genesis, ẹ rí i pé àáfà àgbà yẹn ní Melikisedeki. Abraham ìsá àáfà, ṣùgbọ́n gbogbo òdodo Ọlọ́run gbọ́, ó dẹ̀ sí òfin Ọlọ́run, ó dẹ̀ là. Bẹ́ẹ̀ náà ni Ànábì Ìsá náà. Àwọn Júù gan wọn ń pè láàfà, wọn mọ ní ará Samaria aláìmọ̀kan tí ò wá kẹ́kọ̀ọ́ náà máa ń pè, ṣùgbọ́n olúgbòdodo gbọ́, Ọlọ́run fi yàn án. Gbogbo àwọn ìtọ́ba lọ́wọ́ Quran 8:29, ó pọ̀kọ̀ mọ́ ìyìnrere John 14:23, gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé kẹ́ lọ gbogbo àwọn tó bá ti wo, ẹ rí gbogbo àwọn ọ̀rọ̀ yín bẹ́ẹ̀. Tẹ́ bá tún lọ wo Second Samuel 23:5 náà, ẹ rí níbẹ̀ tí Dáfídì sọ pé Ọlọ́run pa àwọn nǹkan mọ́ nígbà tí ó mú padà wá lẹ́yìn ọjọ́ fún ìran òun tó wà níbẹ̀ náà. Tá a máa ń kà pé ẹ̀mí mímọ́ lára ṣe pé iṣẹ́ ó dá ẹ̀kọ́ lọ padà. Tá a ti máa ń kọrin yín pé alámọ̀sọ́ ara ṣẹ́ni nàmọ̀lẹ̀ fàátì wa mọ́ ògùnlé kọ wàlẹ̀ kọ́ tìmìlì má sàbákọ̀. Ẹ̀yin àfa ẹ̀ túmọ̀túmọ̀ pé ẹni tí yóò kó ìkó lọ padà, tí yóò dá padà sínú ayé padà náà ni Àníká rán ilé ti padà. Tó ọ̀rọ̀ mi ò ní ju báyìí lọ. Wá kí gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, ẹ̀yin adúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú bí ẹ ṣe ń bá wa lọ. Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀yin náà. Ẹ ṣé, adúpẹ́. Àfa Mutiulai láti